Ọlọ́run ò, ta ni yóò wáá gbà wá báyìí? Gómìnà ìpínlẹ̀ Borno sọ̀rọ̀ kan lọ́sẹ̀ tó kọjá yìí. Ọ̀rọ̀ náà sì yẹ kó kọ gbogbo ìlú lóminú. Ọ̀rọ̀ náà yẹ kó já wa láyà, nítorí bó bá ṣẹlẹ̀, kò sẹ́nìkan tí ò ní í fara gbá. Gómìnà Zulum láwọn ẹgbẹ́ àfẹ̀míṣòfò ńlá tí wọ́n ń pè ní ISWAP lè gba Nàìjíríà ńjọ́ kan, pàápàá níbi tọ́rọ̀ ń lọ yìí. Ọkùnrin náà láwọn apaniláìnídìí náà ti pọ̀ jù nípìnlẹ̀ àwọn, àti pé lójoojúmọ́ ni wọ́n ń wọlé sí i, tí wọ́n ń kóbọn àtàwọn ohun ìjà ńláńlá wọlé, tí wọ́n sì pọ̀ débìí pé tí wọ́n bá jáde ìjà, yóò ṣòro gan-an káwọn ológun tóó rí wọn dá dúró. Ọkùnrin náà ní kò sí tàbí ṣùgbọ́n ńbẹ̀, àwọn afẹ̀míṣòfò náà dojúkọ orílẹ̀-èdè wa ńjọ́ kan, wọn ó sì fẹ́ẹ́ fipá gbàjọba wa. Bẹ́lẹ̀ bá sì ṣẹlẹ̀, ìjọba àjòjì wọ Nàìjíríà nìyí, ohun gbogbo yóò sì di rúdurùdu gidi gan-an ni. Bọ́kùnrin yìí ti ń pariwo yìí, àwọn afẹ̀míṣòfò kan wọ̀pínlẹ̀ Niger, wọ́n kọ lágọ̀ọ́ ọlọ́pàá ìlú kan tí wọ́n ń pè ní Ishau Police Station níjọba ìbílẹ̀ Paikoro. Wọ́n pa mẹ́ta nínú àwọn ọlọ́pàá ńbẹ̀, àwọn tó kù sá lọ. Wọ́n kó gbogbo ìbọn àtàwọn ohun tí wọ́n rí ńbẹ̀, wọ́n sì jọ́pọ̀lọpọ̀ èèyàn kó. Bẹ́ẹ̀ náà ni wọ́n wọ̀pínlẹ̀ Kaduna lọ pẹ̀lú gbogbo ariwo tí gómìnà ibẹ̀ ń pa. Wọ́n pa àwọn 11, wọ́n sì já wọn púpọ̀ lọ. Àwọn ìpínlẹ̀ kan wà ní Borno tó jáwọn Boko Haram àtàwọn afẹ̀míṣòfò ISWAP yìí ni wọ́n ń gbowó orí ńbẹ̀, àwọn ni wọ́n sì ń ṣàkóso àwọn ìjọba ìbílẹ̀ náà bí wọ́n ti fẹ́. Èèyàn ò lè péjọba ò gbìyànjú o. Béèyàn bá sọ bẹ́ẹ̀, á jẹ́ pé tọ̀hún kò ro tàwọn ọmọ ọlọ́mọ tí wọ́n dà sínú igbó nú aṣọ sójà pé kí wọ́n máa lọ́ọ́ kojú ogun burúkú yìí ni o. Ṣùgbọ́n àwọn àṣìṣe tíjọba yìí ṣe pọ̀ jáwọn ìgbìyànjú wọn yìí lọ ni. Gómìnà Borno yìí sọ pé nínú àwọn aṣálẹ̀ látàpá Niger àtilẹ̀ Chad lọ́hùn-ún làwọn Fúlàní yìí ti ń rọ́ wá. Kò sì sání-àní kan ńbẹ̀, Fúlàní ni wọ́n. Ibi tí wàhálà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyí. Àwọn èèyàn wa tí wọ́n ń ṣèjọba kò ráwọn Fúlàní tí wọ́n ń tinú igbó kan dénú igbó mi-ín, tí wọ́n ń pa àwọn èèyàn kiri láì nídìí, tí wọ́n ń fẹ̀mí àwọn èèyàn tí kò ṣẹ̀ wọ́n ṣòfò. Wọn ò rí wọn bí ọ̀daràn, wọ́n rí wọn bí ọmọ ìyá wọn. Kàkà kí wọ́n gbógun tì wọ́n ńgbà tó yẹ, òṣèlú ni wọ́n ń ṣe. Ìjọba Nàìjíríà ló ṣí bọ́dà, ìyẹn ẹnubodè ilẹ̀ Haúsá yìí sílẹ̀ fáwọn afẹ̀míṣòfò yìí, tí wọ́n ní káwọn Fúlàní tí wọ́n bá ń tibikíbi bọ̀ máa wọlé sí Nàìjíríà láì sóhun tí ó dá wọn dúró. Nígbà téyìí ò tó wọn, wọ́n tún láwọn ó ṣe rélùwéè kó lè máa káwọn èèyàn náà wọ Nàìjíríà. Nígbà téyìí ò tún tó wọn, bí wọ́n bá ti máfẹ̀míṣòfò Boko Haram, Nàìjíríà ò ní wọ́n ti yíwà padà, wọ́n ti ronú pìwàdà. Èyí tá ó sì rí ni kí wọ́n máa jẹun lọ́fẹ̀ẹ́, kí wọ́n máa káṣọ sí wọn lọ́rùn, kí wọ́n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ ṣe ológun. Kó lójú tóó ṣe, àwọn yìí ó ti di sójà Nàìjíríà, nítorí ìjọba wa fúnra wọn ni wọ́n ó dà wọ́n sínú iṣẹ́ ológun. Òun ló délẹ̀ yìí o. Ọ̀rọ̀ náà ló ti di wàhálà sí gbogbo wa lọ́rùn yìí o. Ta ló wáá mẹ́ni tí ó gbà wá o? Níbí yìí níjọba Nàìjíríà ti kọ́kọ́ gbọ́dọ̀ múṣẹ́ ṣe. Bí wọn ò bá fòpin sí Boko Haram, kí wọ́n kọ́kọ́ ti bọ́dà ilẹ̀ Haúsá níbi táwọn èèyàn yìí ń bá wọlé pa, kí wọ́n sì káwọn sójà sínú igbó tí wọ́n ń gbà wá láti lé wọn jìnnà sọ́dọ̀ tiwa. Ìjọba Nàìjíríà gbọ́dọ̀ láwọn Boko Haram tí wọ́n kó sínú iṣẹ́ ológun kúrò, nítorí àwọn yìí kò ṣeé fọkàn tán rárá. Bẹ́ẹ̀ ni láyé wọn, wọn ò tún gbọ́dọ̀ sọ pé àwọn Boko Haram kan ti ronúpìwàdà kí wọ́n máa wáá náwó àwọn ọmọ Nàìjíríà lé wọn lórí lẹ́yìn tí wọ́n ti pọ̀pọ̀lọpọ̀ aláìṣẹ̀ tí wọ́n sì ṣàbùrú tí ò ṣeé fẹnu sọ fún wa. Lọ́nà míì, àwọn tí wọ́n ń ṣèjọba wa gbọ́dọ̀ mọ̀ páwọn Fúlàní yìí kì í ṣèèyàn, ẹranko ni wọ́n. Wọn ì ṣàwọn Fúlàní tí wọ́n lè pè lọ́mọ ìyá wọn. Àwọn afẹ̀míṣòfò lélẹ́yìí, wọn ò sì rẹ́nikẹ́ni iṣẹ́. Bẹ́ẹ̀ ni wọn kì í ṣe mùsùlùmí. Kí mùsùlùmí kan má pe Boko Haram tàbí ISWAP lọ́mọ ìyá ẹ̀, nítorí bọ́wọ́ wọn bá tóun gan-an, wọn ó pa á dànù tàbí kí wọ́n jí i gbé láti fi gbowó ni. Ohun táwọn èèyàn ṣe ń sọ pé ìjọba yìí gan ló ń gbè lẹ́yìn àwọn afẹ̀míṣòfò rèé, tí wọ́n ń sọ páwọn gan ni wọ́n ń jẹ́ kí wọ́n pọ̀ sí i. Bíjọba yìí bá fẹ́ẹ́ gbógun táwọn afẹ̀míṣòfò, wọn ò ṣe ju bí wọ́n ti ń ṣe yìí lọ o. Bí bẹ́ẹ̀ kọ́, kí wọ́n yéé fẹ̀mí àwọn sójà Nàìjíríà tàfàlà, kí wọ́n yéé jẹ́ kí wọ́n dojúkọ àwọn tí wọ́n ń pa bíi ẹran.
Iṣẹ́ wà lọ́wọ́ ìjọba Buhari yìí bí wọ́n bá fẹ́ẹ́ gbógun táwọn afẹ̀míṣòfò yìí lóòótọ́. Àbí ta ni ó gbà wá nínú èyí tá a kó sí yìí pàápàá? Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.